China ń kó gold jáde, ojoojúmọ́ ló ń kó uranium jáde, ojoojúmọ́ ló ń kó gbogbo nǹkan wa, ló ń kó igi igbó jáde, ojoojúmọ́ ló ń kó ewé, ló ń kó gbogbo nǹkan wa tó fi ń ṣe medicine, tó fi ń ṣe gbogbo àwọn èèyàn ń jáde ní university. They are a bunch of useless people. Èmi ọmọ yín náà ni mo tún padà wá. Mo kí gbogbo wa nínú ilé. Mo rí kinní yìí ní orí tweet tí bọ̀bọ́ yìí sọ wípé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, tẹ̀ ní young presidency ẹ̀ ti bàbá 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 ṣe títí títí tí ní Lagos State, gbogbo ẹ̀rí bó ṣe rí yìí. Nàìjíríà tó ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́, ẹyin láti ₦800, 1,500, ó ti di 6,000 báyìí crate ẹyin. Rice ti di going to eighty something thousand. Gàárì ti di, kò sí nǹkan tí mẹ̀kúnnù fẹ́ jẹ. Ọmọléèwé ń fi ẹ̀mí sì béèrè, ó ń fi ọkàn sì béèrè ẹkún nítorí pé ó bọ́ sọ́jà, ó fẹ́ lọ rajà, ó fẹ́ lọ ra foodstuff tó máa jẹ. Gbogbo àwọn obìnrin wa ti daṣẹ́wó tán nítorí àtijẹ àtimu àwọn ọmọ wọn. Wọ́n ṣe true or dare kiri. Gbogbo àwọn ọkùnrin ti di gigolo tán, ti já lọ́ni lọ́wọ́ bẹ́ẹ̀, wọ́n ti di 419, wọ́n ti di scammer láti máa lọ obìnrin lọ́wọ́ gbà, láti máa gbowó kiri nítorí àtijẹ àtimu tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣàkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tán kó wa sí. Adẹ̀ní a lọ, a ní ká ẹ jẹ́ ká dìde. Tó bá ti pè fún rally, ẹ jẹ́ á dìde. Kò sí sẹ̀rẹ̀rẹ̀ kankan bẹ̀, kó ní kálukú dìde. Àwa kan tún bẹ̀rẹ̀ sí ní rethink, àwọn kan tún bẹ̀rẹ̀ sí ní rethink, wọ́n tún ń ṣe oríṣiríṣi. Ṣe ẹ rí tweet tí Ṣèyí Tinubu tweet? Ó ní ìgbà bàbá àwọn president tí aláyé yìí ṣe ń sìn, òun ló dáa jù ní gbogbo history of Nigeria, òun ló dẹ̀rùn ìlú lọ́rùn jù. Ǹjẹ́ ẹ̀yin ìlú, ẹ̀yin tẹ́ ga tó, ẹ̀yin tẹ́ tán tún máa fún yín ₦4,000, tẹ́ tún máa gbé mọ́tò, tẹ́ tún máa gba mọ́tò tó máa fi 500,000, tẹ́ máa tún fi kó èrò lọ dìbò fún wọn, ǹjẹ́ ìlú tù yín lọ́rùn? Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń dìbò fáwọn people yìí láti máa ní ìran wa lára, láti máa dàran wa láàmú, Olódùmarè ń bínú sí yín o, torí ìnira bí ìnira bí ìnira ni ó máa jẹ́ ti yín o, nítorí pé ilẹ̀ wa, ìran wa, orí gbogbo ohun tí àwọn bàbá ńlá kù bàbá ńlá kù bàbá wa jìyà fún, òun lẹ̀ ń jẹ́ kó bọ́ sọ́wọ́ lọ́wọ́, kó bọ́ sọ́wọ́ sórí kó bọ́ sọ́wọ́ àjèjì, torí gbogbo bó ṣe lọ ń gbogbo contract tí wọ́n ń sign, aláìtọ́ ń ṣe káàkiri, wọ́n ń kó ọ̀rọ̀ ilẹ̀ wa fún àjèjì lónìí nítorí pé kó lè di tiwọn, kó lè ní shares níbẹ̀. Ẹ̀yin ènìyàn yìí, ẹ̀yin ènìyàn wa, gbogbo ọmọ Yorùbá, ẹ dìde. Tí Ìgbòho Òòṣà bá ti dìde, tí Ìgbòho Òòṣà bá ní kó ó bẹ̀rẹ̀ rally bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká má rí any reason láti sọ wípé a ò ní ṣe rally, tàbí ìbẹ̀rù kan tàbí ìjayà kan, nítorí pé ìbẹ̀rù bójó, kẹ́nikẹ́ni má lè sọ̀rọ̀ kán fẹ́ gbé wọn. Ẹni tó bá ti fẹ́ sọ̀rọ̀, wọ́n ti lọ gbé. Òun ló fi ń pa yín lẹ́nu mọ́ o, òun ló fi ń pa wá lẹ́nu mọ́. Tí a bá dẹ̀ kọjú sí wọn, especially the youth, especially gbogbo ẹ̀yin àti àwa youth, tẹ́ ẹ̀ bá dìde kọjú sí wọn, eléyìí tí àwọn ìyá wa ṣe, àwọn bàbá wa ṣe, ń láwà lẹ́nu ẹ̀ yìí o. Wọn ò ní lè sọ̀rọ̀. Ah, wọlé o, má jẹ́ ọpá o. Bẹ́ẹ̀ dẹ̀ ni ebi ń pa wọ́n pa dànù báyìí. Àwọn boys, àwọn youth ti fẹ́ẹ̀ di wèrè tó ń gbòòrò torí pé wọ́n ń wá owó òjijì, torí pé kò sí settlement, kò sí nǹkan kan fún wọn láti wípé tó máa ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú good talent tí wọ́n ní, pẹ̀lú great creativities tí wọ́n ní. Kò sí ètò láti ọ̀dọ̀ ìjọba. Adẹ̀níkẹ́, jẹ́ ká kúkú dúró lórí ọwọ́ wa, ká dàbí Scotland, ká dàbí Ireland, ká dàbí Belgium, ká dàbí Germany, kó ní kálukú dúró, kó ṣèlú ẹ̀, ká dẹ̀ jọ ní òfin tó máa máa so wá pọ̀, tó tá máa fi máa ṣe tá máa fi máa govern border oníkálukú, tó jẹ́ wípé àá fi máa ṣe ètò bá a ṣe fẹ́ lù wá, tá a fi máa máa ṣe relationship ìlú sílùú, tí Biafra dúró tá ní relationship pẹ̀lú Yorùbá land, tí Yorùbá land dúró tá ní relationship pẹ̀lú northern land. Ṣùgbọ́n àwọn northern yìí, wọ́n fẹ́ take. Àti pé kí ni ìtumọ̀ Nàìjíríà gan? Ṣé èdè tó sọ pé Nàìjíríà yìí ń sìn, ṣó yé wa? Ṣáà lè tú? A mọ̀ wípé àwọn kan nínú èdè wọn, wọ́n lè tú, torí pé Niger area, Niger area tó ń sọ yẹn, I don't think so. A nílùú tó ń jẹ́ Niger, Wọ́n sọ tiwa di Nàìjíríà. Ẹ jẹ́ ká dúró déédéé o. Tí gbogbo ohun tí Ṣèyí Tinubu sọ láàárọ̀ pé gba bàbá òun ló dájú, ẹ̀yin tẹ́ tún tẹ̀lé, tẹ́ ń ṣe young president, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, ó dàbí pé bàbá ẹ̀ ṣebí bàbá ẹ̀ ń finá ra yín ni, òun máa sun yín, ó máa sọ yín sínú iná, ó máa kódà ẹ̀ ní róúnjẹ jẹ nígbà yẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn bàbá títí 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 tí ó sọ gbogbo àwọn ìyá wa datọrọ bára, àwọn bàbá wa datọrọ bára, ó sọ gbogbo àwọn boys dolóṣó, ó sọ gbogbo àwọn girls dolóṣó, ó mú ohun àbàdì wọnú ìlú nítorí ọrọ̀ àti ọlá tá a ní lórí ilẹ̀ wa tí wọ́n dẹ̀ fi ń dun ìran wa, tí kò ṣàǹfààní kankan fún gbogbo, àfi ẹni tó bá mọ̀ wọ́n rí àbí tó bá gba tiwọn. Ṣé ìlú òyìnbó ta wà yìí ṣáwa mọ̀jọba rí ni? Ṣùgbọ́n òfin ti wà ní gbogbo local government tó bá wà, òfin ti wà ní gbogbo ibi tó bá wà. Gbogbo èrè tí anybody, tí ordinary person jẹ, as long as you have your paper, as long as o jọmọ nílùú. Àwọn ọmọ onílùú gan ò ní passport, wọn ò ní anything ju tó bá fẹ́ ṣe anything, kó mú date of birth certificate wọn lọ sí council lọ, kí wọ́n lọ fi register ara wọn. Àwa tá a jẹ́ foreigner là ń gba passport, àwa tá a jẹ́ foreigner là ń ṣe passport, là ń gba British P, là ń gba indefinite, là ń gba resident. Àwọn tó jọmọ onílùú gan ò ní. Ọmọ onílùú mi gan tó bí síbí kò rí, kò mọ bí passport wọn ṣe rí, because kò ní cause láti jáde, because their passport is only useful fún àwọn tó nílùú wọn láti kàn fi kúrò nílùú wọn, láti fi travel fún ìrìn àjò nìkan ló fi ń ṣe. Any other thing, birth certificate wọn ni, birth certificate wọn ni, gbogbo ẹ̀ ti ní code. Ah, ẹ jẹ́ ká dúró, ká dúró. Yorùbá nation nìkan ló lè ṣe o. Ẹ jẹ́ ká dúró, ká dúró ní orí ẹsẹ̀ wa pé ìlú wa la fẹ́, orílẹ̀-èdè wa la fẹ́. Àti ọdún 2 tí bàbá Tinubu ti wà ń bẹ̀, bó bá jẹ́ regional ló bá ẹ lọ sórí gosh, kẹ lọ béèrè pé okay, have they even introduced regional government? Ńṣe ló máa sọ fún yín pé the Senate said they got it, but they are denying they don't have it, that the letter is not. Àwọn Senate dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́n pass law pé kọ́ máa wo pornography. Kí ló kan the Senate? Kí ló kan ìlú ń sanwó fún àwọn non-entity láti jókòó máa sọ̀rọ̀ pọ́npá? Kí ló kàn wá pẹ̀lú relationship wọ́n ń bára wọn sùn nínú Senate, tó wá jẹ́ pé with the trillions tó ń sink sínú Senate house yẹn, with that trillions, ọ̀rọ̀ kínní nìkan ló lè sọ ládùúrú. Àwọn màálù ń jẹ oko, àwọn èèyàn ò rí légbé, àwọn èèyàn ò lè sanwó iná mọ́, ojoojúmọ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ lówó náà increase, àwọn èèyàn ò lè jẹun, food in fact inflation yẹn pọ̀ lórí oúnjẹ. Gbogbo ìlú tá wà yìí, tá bá máa fi 10p kún owó oúnjẹ, wọ́n máa fi at least 2, £5 kún owó, £2 or £1 kún owó ibiṣẹ́ ní per hour. Bí anything bá ṣe fẹ́ increase náà ní owó iṣẹ́ yìí máa máa increase, because ó láti wọ́n láti jẹ́ kó balance síra wọn. Nígbà tí owó odidi 30 days iṣẹ́ tẹ́lòmíì bá ṣe nínú àwọn èèyàn wa tó ń ṣiṣẹ́ tí ò bá ká owó báàgì rice ẹyọ kan, ṣẹ́niyẹn ò ní jalè? Ṣẹ́niyẹn ò ní ṣe, kò ní forí èèyàn mú fọ́kọ mu kó tó bá sọ fún pé ó lè rówó ń bẹ̀? Ṣẹ́niyẹn ò ní dupe? Ṣẹ́niyẹn ò ní ṣe fọ́? Ṣẹ́niyẹn ò ní máa lo àfọ̀ṣẹ fi gbowó lọ́wọ́ àwọn èèyàn? Mi ò wá láti wá support ìwà ìbàjẹ́, but àwọn nǹkan tó ń fa ìwà ìbàjẹ́ yìí ló jẹ́ ká kọ́kọ́ parun. Fún gbogbo ẹni tó bá dẹ̀ ní lọ́kàn pé òun fẹ́ máa dupe èèyàn, ìyà táwọn tó ṣe bẹ́ẹ̀ ń jẹ ló máa jẹ, ó máa parẹ́ náà ni, torí kò sẹ́ni tó máa gbowó yẹ̀pẹ̀ tí ò ní fi ra jọ òkúta láéláé. Èèyàn ò lè gbin àgbàdo kó lóun fẹ́ wú ẹ̀fọ́ níbẹ̀. Ká máa ṣèdájọ́ oníkálukú. Gbogbo èyí téèyàn bá ṣe nínú ayé ló máa gbà, èrè tó bá ṣe ló máa gbà. Àwáyé wá jèrè àná ni. Èyí tẹ́ tún ṣe sílẹ̀ lénìí, ẹ ó jẹ́ lénìí, ẹ tún jẹ́ lọ́la, tọmọtọmọ tí gbogbo everybody bí oníkálukú ni ó gba èrè ẹ̀ṣẹ̀ owó ẹ̀, tí ò sí agbára kan, oògùn kan, ìmọ̀ kan tàbí ohun kan tẹ́ni kankan mọ̀ tó lè gbà kúrò lọ́wọ́ ẹ̀san. Agbára yẹn ò tí ì sínú ayé, torí Olódùmarè tó adániwáyé gangan lẹ̀san. So gbogbo ẹni tó ń ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣe lọ, torí mo mọ̀ pé ẹni tí ó dá yín lákè, ohun tí ó dá yín lákè ti wà nínú ayé.
Ṣùgbọ́n fún gbogbo eléyìí tó ń ta mí lára ni rubbish tweet tí Ṣèyí ti tweet lára ẹ̀ sìn pé ìgbà bàbá wọn ló dájọ́. Ẹ̀yin wèrè kan máa tún lọ tò sẹ́yìn our young president. Ẹ tún ti ń gbé lẹ́sẹ̀ kó wá ṣe bàbá ẹ̀ sun yín jẹ, ọmọ náà tún fẹ́ sun yín jẹ. Ṣé bí àwọn bàbá ńlá kú bàbá wa ṣe fi sílẹ̀ nìyẹn? Ṣé bí gbogbo àwọn tó ń jà fún ilẹ̀ wa tó ń tún bára wọn jà, tí state oríṣiríṣi state bára wọn jà, Ìbàdàn bá Ìbá jà, Ìbá bá Ìbàdàn, láti pé ká rí òmìnira, total òmìnira, ṣé ọwọ́ ìran kan ló wá jẹ́ kí pé tí wọ́n ń ta èrè ilẹ̀ wa fún àjèjì? Ṣé ọwọ́ wọn nísìn wọ́n ní kọ́ wọn ò lè fi náírà ra epo until 2030? Epo tó ń wọ́n ní pé kò sí epo mọ́, epo tó ń ru lójoojúmọ́ lórí ilẹ̀ wa. Ojoojúmọ́ ní China ń kó gold jáde, ojoojúmọ́ ló ń kó uranium jáde, ojoojúmọ́ ló ń kó gbogbo nǹkan wa, ló ń kó igi igbó jáde, ojoojúmọ́ ló ń kó ewé, ló ń kó gbogbo nǹkan wa tó fi ń ṣe medicine, tó fi ń ṣe gbogbo àwọn èèyàn ń jáde ní university. They are a bunch of useless people. Wọn ò lè create medicine from the grassroots, wọn ò lè create anything. Agriculture department wà ń bẹ̀, gbogbo ẹ̀ fraud náà ni. Anílẹ̀ àní gbogbo ẹ̀, wọ́n ń da màálù jẹ gbogbo ẹ̀ kébí wọ́n ń fẹ́ fi ìyà ìyàn àti ebi jẹ wá nílẹ̀ wa. Ẹ jẹ́ kí gbogbo ọ̀dọ́ dìde o. Tẹ́ ẹ bá fi àwọn bàbá yìí lẹ̀, wọ́n máa báyé wàláì, kò ní wọ́n máa sun yín jẹ, everybody máa sunra wọn jẹ tó bá yà ní ẹgbẹ́. Ẹ̀yin ọ̀dọ́, tó bá ti pè, ẹ dìde. Ẹni tó bá dẹ̀ rò bóun lágbára àti dìde, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ tiẹ̀ máa kọ́kọ́ lọ against wọn online. Gbogbo rubbish tí boy yẹn ṣe láàárọ̀ yìí sìn, ó jẹ́ kán ti dáàbò fàkàfàkàfàkàfàkà online. Ṣé ìgbà bàbá ẹ̀ tu ẹnikẹ́ni lára ni? Àwọn ló ń yáwó, àwọn ló mọ gbèsè tó ń san. Ìran ilẹ̀ wa ní àlùmọ́nì, kò jẹ́ ká yá owó. Àwọn kan dẹ̀ mọ́mọ́ ń lo àlùmọ́nì yẹn sí àpò ara wọn, wọ́n dẹ̀ ń purọ́ fún àwa ìlú páwọn ń yáwó. For what? Kí ló ń yáwó fún? Kí ni wọ́n ń yáwó fún? Ṣé gold ni ò sí mọ́ láti wà ní? Ṣé epo ni ò yọ mọ́ nínú ilẹ̀ ni? Infrastructure wo ló ṣe sílùú tó wà spectacular? Kí ni wọ́n ń yáwó fún? Tweet tí mo rí láàárọ̀ yìí, ó spark brain mi. Ìdí tí mo ṣe sọ̀rọ̀ sínú platform yìí láàárọ̀ yìí ni pé ẹ dìde. Nígbà tí ẹ bá jẹ́ ká dìde, ẹni bá lẹ̀kì mọ́lé, ìyà ni ó jẹ́ pa tìrantìran, ìyà máa jẹ́ kú ni. Torí gbogbo ẹni tó ń fi tó ṣà ń dúró, tó ń ṣàbòsí nínú nǹkan nìyí, tó ń ṣe wọ́n Nàìjíríà, Nàìjíríà wọn máa happen sí in a negative way ni, ní ọ̀nà aburú ni Nàìjíríà máa happen sí. Ẹ dìde, kẹ́ ẹ jẹ́ kí ìjọba kúrò lọ́wọ́ àwọn ẹni yìí, kí a gbé wọn sí gbogbo àgbáńláyé, kí ohun tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ká tún tò lórí, kó bọ́ sí round table kan tún tò lẹ́ẹ̀kan náà. Tí Yorùbá bá dìde, gbogbo ìran yòókù á dìde, Ìgbò gan á dìde, àwọn Haúsá á dìde lọ́dọ̀ àwọn Fúlàní lọ, tó bá rí i pé Yorùbá ò gbà. Torí a lot nǹkan tó ń fi ọkàn Nàìjíríà balẹ̀, orígun mẹ́rin ilẹ̀ Yorùbá ló wà. So ẹ̀yin Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká panu pọ̀. Ẹ má ẹ fi tẹ̀sìn lẹ̀, ẹ fi ti kíní lẹ̀. Humanity ni ẹ já wò lọ́wọ́ yìí ká fi dìde. Olódùmarè á fún wa ṣe.